Onírọ́ lọmọṣẹ́ yẹn o, onírọ́ ni onírọ́. Mo lónírọ́ ni o, wọ́n ní kí ló ṣe gan? Ẹ wá gbọ́ ohun tó nírọ́ ṣe o, ẹ fìdí lé nǹkan. Láti kékeré ló ti bẹ̀rẹ̀, irọ́ ló fi ń jẹun. Ó ti wá dàgbà sínú irọ́ o, abẹ́ òrojú ayé bí. Òun ló parọ́ mọ́ alára tálára ò yára ayé mọ́. Òun ló parọ́ mọ́ àjèrò, àjèrò yára ọ̀run o. Òun kan ló parọ́ mọ́ wárọ̀gùn àga, ìyẹn lọ́kọ̀ ogun so. Tó bá pa irọ́ tó àánú ẹnu dànù, ó lè rí mi pa. Ìgbé ayé onírọ́ yìí ó máa dáṣe bóun ló ń da ayé rú. Ẹ bá mi kìlọ̀ fún onírọ́ o pé kó lọ jáwọ́. Onírọ́ ni o, onírọ́ ni. Onírọ́ ni o. Onírọ́ ni o.
Ẹ jẹ́ kí n sáré kí wa káàbọ̀ sórí àkànṣe ètò lásìkò yìí. Mo kí ọkùnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ẹ̀yin bàbá wa nu iṣẹ́ Olúwa pé ẹ kú iṣẹ́ o. Ọlọ́run láàánú ò ní fi yín sílẹ̀, ọba tó gbéṣẹ́ ìránṣẹ́ náà yóò ní dójú tì yín. Ẹ jẹ́ kí n wá ṣe bẹ́ẹ̀, kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ láǹfààní àti kí mi fún ti ọjọ́ ìbí mi tí mo ṣe ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún yìí. Gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo sì mọ́ lóore o. Ẹ ṣé o, God bless you. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní pẹ́nikẹ́ni nínú wa, ọkàn wa ó sì balẹ̀, àjọ rí àánú gbà ní. Gbogbo ìgbàkigbà tẹ́yin náà bá ti béèrè yẹn fún ìrànlọ́wọ́, èèyàn á dá yín lóhùn. Ẹ̀yin tẹ́ ẹ ṣàdúrà fún mi, ẹ̀yin tẹ́ ẹ fún mi message, ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹ̀yin tẹ́ ẹ fún mi ní gift, kódà ẹ̀yin tẹ́ ẹ fún wa lóúnjẹ, àṣe àdúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, God bless you, ojú ò ní tì yín. Ètò tí màá ṣe lénìí pápápá ni màá ṣe, ó lè má pọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ ní òye àwọn nǹkan kan tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ kẹ́ ẹ ní òye ẹ̀. Mo ti ní mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà nú mi tí mo fẹ́ jẹ́ kó jẹ́ ìbéèrè fún Rotimi Daniel, àwíkòtòkòtò, onírú ayé, aparọ́ jẹun, aparọ́ sọlá, aparọ́ sọlà, aparọ́ gbayì láàrin àwùjọ tí ó padà wá tẹ́ǹgbà tó bá dọjọ́ ọ̀la, àti Maureen Bádéjọ, aláìní nǹkan, aláìmọ̀ nǹkan tó kàn, agbérọ́kalẹ̀, abatẹnijẹ́, tí Bíbélì jẹ́ ó yé mi pé ọjọ́ tẹ́ bá dẹ́kun àti bàyàn jẹ́ lábà yìí jẹ́ kanlẹ̀. Àwọn lọ̀rọ̀ mi tèmi máa bá wílé ní ọ̀rọ̀ nípa bàbá wòlíì Sam Olúalọ́, bàbá Dámimógo. Bàbá wòlíì Sam Olúalọ́, ẹ̀ ní ṣubú, ẹ̀ ní wálẹ̀. Ìpè yìí pé mi, ìpè yẹn pé yín, àṣẹ ti jáde níwájú Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ yín pé bókò tí ń jẹ́ tọ́lọ́run, ẹ̀ ní wálẹ̀. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa lórí page, yálà ní Facebook, Instagram, Twitter, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ ti ń wò wá. Gbogbo ẹ̀yin bloggers tẹ̀ ń gbéṣẹ́ wa, ẹ ṣé àdúpẹ́, torí pé ẹ̀yin lè ń jẹ́ káwọn èèyàn mọ òtítọ́. MC Wise tún lórúkọ mi. Ìpadàbọ̀ rèé, ẹni tó dé lẹ́yìn tó ń bá àwọn ará àṣáájú lẹ́rù pé ibo ni ó gbà yọ sí wa. Wọ́n ní màá yọ láàárọ̀, ẹ̀rù ń bà wọ́n tó wà láàárọ̀. Wọ́n ní màá dé lọ́sàn-án, ẹ̀rù ń bà wọ́n tó wà lọ́sàn-án. Wọ́n ní màá dé lálẹ́, ẹ̀rù ń bà wọ́n, torí wọ́n mọ̀ pé gbogbo ọ̀rọ̀ táwọn bá ti kó lẹ̀, èmi ò wá tú àṣírí ẹ̀ síta. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Gbogbo ẹ̀yin tí òye ọ̀rọ̀ yìí bá yé, ẹ̀yin ni kẹ́ ẹ pè mí: 07031857277, 07031857277, 07031857277. Ẹ̀yin tí òye ọ̀rọ̀ yìí bá yé, ẹ jájọ sọ̀rọ̀ ní WhatsApp tàbí kẹ́ ẹ pè mí. Ẹ má gbàgbé ń pa ti ọ̀rọ̀ bàbá wòlíì Olúwa lọ́tà ń bá bọ̀. Wọ́n ti pa oríṣiríṣi irọ́ mọ́ bàbá wòlíì yìí. Now, kí n tó bọ́ sọ́dọ̀ Rotimi Daniel, ẹ jẹ́ kí n rán yín létí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Maureen Bádéjọ sọ pé òun ṣe. Now, àwọn méjèèjì, ṣé ká pè wọ́n ní good reporter? Maureen Bádéjọ àti Rotimi Daniel onírọ́. Ṣé báwo la ṣe lè mọ ẹni tó jẹ́ good reporter, good broadcaster? Bó la ṣe lè mọ̀ wọ́n? Olóòlọ́ ṣèwádìí ọ̀rọ̀ kan nípa nǹkan tó ń da afẹ́fẹ́ láàmú, nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èèyàn. Màá kọ́kọ́ rán yín létí ọ̀rọ̀ kan lénìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa o.
Ẹ̀yin tẹ̀ ń bá wa lọ, kó lè yé yín ibi tí mo ń bọ̀rọ̀ dé. Tẹ́ ẹ bá rántí, ní ọdún kan, ọdún tó kọjá náà ni, tí àwọn amòòkùnṣìkà kan tí wọ́n ṣekú pa àwọn ọba kan nílẹ̀ Yorùbá, tí wọ́n pa àwọn ọba méjì nínú àwọn ọba mẹ́ta lẹ́kìtì. Ìgbà tọ́rọ̀ àwọn ọba yẹn ṣẹlẹ̀, èmi àti ọ̀gá mi Adéoyè Àbẹ̀fẹ́ Awíkókó Àkàndára original, agbéra a lọ sẹ́kìtì. Ìgbà tá a dé Èkìtì, a lọ sílé àwọn ọba tí wọ́n ṣaláìsí yìí, tí wọ́n wàjà yìí ní kọ̀ọ̀kan. Ọba tí ó wàjà tẹ́lẹ̀dùmarè kó yọ, tọ́lọ́run kó yọ, adé ààfin wọn, à interview wọn. Ohun tó túmọ̀ sí pé agbègbèsẹ̀ adé achieve ẹ̀. Ẹ̀yin ayé tẹ́ ẹ sì ń wò wá, ẹ rí live interview ọba yẹn. Now, Maureen Ìbádéjọ ó sọ wípé òun kúrò ní country tó ń wà, òun lọ sí France, òun lọ ṣèwádìí ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹni tó ń gbé l'Ákúrẹ́ tó fẹ́ lọ ṣèwádìí ọ̀rọ̀ lẹ́kìtì, ọ̀ tó fẹ́ lọ ṣèwádìí ọ̀rọ̀ nìbàdàn, ibi tó ti fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ yẹn jẹ́ Mọ́kọ́lá ńbàdàn. Ó wá dé toll gate tàbó dé Ìwó Road, ó wá lòún dúró, ó wá lòún rẹ́ nìkan ń bẹ̀, òun wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Whereas ẹni tó fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ gangan gan, Ìbàdàn yẹn ló wà ní Mọ́kọ́lá. Ó wá lọ dé Ìbàdàn, ó lọ dé Ìwó Road, ó wá padà, ó wá ní ẹnì yẹn sọ wípé that means you are not a good broadcaster, you are not a good reporter. Ohun tó ń pè ní ìwádìí ni pé wàá débẹ̀ tó sì lè délùú yẹn. Ó yẹ kí Maureen Ìbádéjọ lè wá Ìyábọ̀ yẹn kàn tó bá pẹ́ lóòótọ́ ni ohun tó ń lọ ṣe. Ó gbéra kó ní France, ó gbéra kó ní country tó wà, UK tó ló wà. Ẹ jọ, ṣé 5,000 náà wọ mọ́tò láti UK sí France? Ohun tó wá torí ẹ̀ náwó, tó ló torí ẹ̀ náwó, ó wá lè débẹ̀ gangan kó o fojú kan Ìyábọ̀ yẹn gangan. Ẹ ti mọ̀ ẹ́ pé irọ́ ni, kò lọ́ọ̀bì kankan. Mo náyọ̀ láti sọ fún ilé ìbìlì pé Maureen Ìbádéjọ lọ́ọ̀bì kankan. Tó o bá lọ síbẹ̀ lóòótọ́ lóòótọ́, wàá ṣe fídíò ńbẹ̀, wàá ya píńtọ̀ níbẹ̀, a ṣáà máa rí ibi tí wọ́n kọ France sí níbẹ̀ náà, a ṣáà rí bó ṣe signboard, wàá rí show fún wa. Now, ẹni tó lọ ṣe interview pẹ̀lú ẹ̀ yẹn, tó lọ bá sọ̀rọ̀ yẹn, ó yẹ kó o lè ṣe fídíò ẹ̀. Bó o bá kàn tẹ̀ wá máa padà cover ojú ẹ̀ nígbà tó bá ń stream live ẹ̀ lọ́wọ́, á rí pé ẹni yẹn dúró ń sọ̀rọ̀ náà. Kí ló dé tẹ̀yìn yẹn kàn jókòó síbi kan tẹ̀lé bẹ̀rẹ̀ sí ń pa irọ́ láti gbé èèyàn bọ́? Why? Ṣé torí àti jẹ́ kẹ́ ẹ lè ní follower? Àtọ́dún tèmi ti wà l'online yìí, ẹ má yẹn tàn yín, mi ò gbàgbọ́ nípa fún yàn lówó l'online. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Ọlọ́run ló ń bọ́rù wa yìí. Ẹ wo, o wá sọ pé o lọ sí France, o ò ní con evidence ohun tó torí ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn tó ń wò wá, ẹ ṣí níyè náà, ẹ ṣí níyè. Àwọn èèyàn yìí, antichrist ni wọ́n. Mo sọ fún yín láti bẹ̀rẹ̀. O sọ pé orí èèyàn àkọ́kọ́, o interview ẹ̀. Ìgbà tó interview ẹ̀, ó sọ pé ẹ ah ẹ ló mà, ẹ jọ, ṣé Nàìjíríà lẹ ti wá? Ojú ń jẹ ọmọ Nàìjíríà. Ẹ jọ, ṣé arábìnrin yẹn tí ọkọ ẹ̀ máa wọ aṣọ funfun yẹn lẹ wá wá? Èyí náà gbọ́ àdábì irọ́. Ṣé bàbá wòlíì Olúwa lọ́nìkan ni wòlíì tó ń lọ sí France ni tó wọ white? Ṣé òun nìkan ni wòlíì tó ń lọ sí France ni tó wọ white? Now, ẹnì yẹn wá sọ fún ẹ pé ẹ máa gbọ́ kan tí Maureen Ìbádéjọ sọ o, tẹ́tì mọ̀ ẹ́ pé irọ́ pọ̀ nú ọ̀rọ̀ ẹ̀. Olo ẹnì yẹn sọ pé ẹ ṣẹ́ńtẹ̀ ń wá yẹn, ẹ à church wa ló ń lọ, church kan làjọ ń lọ, ẹ wà mental delay. Why tí wọ́n lè mú ẹ ní church yẹn kó wájú yẹn pa church tí Ìyábọ̀ Òbí ń lọ ní France ló wà yìí o, ibẹ̀ ló wà yìí o, ẹ kìnìkan kìnìkan, ó rí yẹn ṣe, ó wá tí wọ́n ń fún wa ní ọ̀rọ̀ ẹnu. Èyí tẹ̀ ń wò wá, tẹ̀ ń follow wa, onírọ́, oníjìbìtì, player, antichrist, ó ní àwọn méjèèjì tí mò ń sọ yìí, àti Rótìmí Àwíkóbokòbo àti Godfather àárọ̀ wọn àti gbogbo àwọn tó kóra wọn tí Fàájà Movement àti Mbani Ìbádẹ́jọ, they are all antichrist. Àwọn tí ewu ìgbà kẹyìn ti ń gbé lọ ni wọ́n.
Yes, àwọn tí ewu ìgbà kẹyìn ń gbé lọ, ẹ jẹ́ kí wọ́n sọ̀kan fún lẹ́nìí. Gbogbo tí màá rí ìbálẹ́jọ sọ pátá, òun àti Prophet Ṣẹ́gun Adébáyọ̀ jọ kúkúrọ̀ ẹ̀ ni. Prophet Adébáyọ̀ tẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ message fún wa Nàìjíríà tí ò rí bẹ́ẹ̀. Ẹ wọ́n sọ pé Olúwa sọ fún yín pé bàbá wòlíì Olúwa lọ́lọ́ ìyàwó wọn. Olúwa wo ló sọ fún yín bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ní Tinubu ò ní wọlé fún president, pé ọ̀tá Tinubu máa kú ká tó dìbò. Tinubu ló ti plan fún second term yìí o. Ẹ̀yin tẹ́ sọ pé South Africa ló máa gba cup nígbà tá a gbá bọ̀ láàsì, South Africa ò gba cup o. Ẹ̀yin tẹ́ ní Nàìjíríà ò ní dé final, Nàìjíríà dé final o. Ẹ̀yin náà lè wá sọ fún ẹ, Olúwa sọ fún yín pé ẹ òwòlé Olúwa lọ. Ìlara ló bá yín sà. Àtẹ̀yìn àti Maureen Ìbánijọ́ tẹ́ gbéṣẹ́ fúnra yín, ìlara àtiwà ìṣubú ẹni ló wà nù yín. Èmi MC Wise máa jẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹni tí mo gbójúlé kì í dójú tì mí. Ẹni tí èmi gbójúlé kò ní ever disappoint mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣagbára tó, tẹ̀ ń ṣoògùn tó, gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ ní àmì ẹ̀ ń ṣò. Síbẹ̀síbẹ̀ náà, Olúwa wà pẹ̀lú mi. Olúwa wà pẹ̀lú wa náà. Náà yín tẹ̀ ń wò wá, ẹ bá wa bí Maureen léèrè pé kó fún wa ní proof France tó lòlọ́ lóòótọ́ lóòótọ́, tí kì í bá ṣe pé parọ́, tí kì í bá ṣe pé kúkúrọ́ fún wa. Mo wá sọ pé yẹn ibi tó lóò lọ òní ẹ, chọ́ọ̀chì kan ló wà. Chọ́ọ̀chì yẹn, ṣé kò ṣeé dé ni? Ṣé wọ́n ń débẹ̀ ni? Ṣé wọ́n kì í débẹ̀? Oríyọmí Hamzat, tí ọ̀gá bá fẹ́ ṣe interview, Oríyọmí máa débẹ̀, ó máa ṣe fídíò ńbẹ̀. Ajíkẹ́ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. Ìyálájẹ court, mummy, ẹ ṣé, God bless you. Ìyá yẹn celebrate lọ́jọ́ birthday mi gan láti Amẹ́ríkà. Wọ́n dẹ̀ post picture. Àwọn èèyàn pè mí pé ìyálájẹ ní ká máa kí ọ o, ìyálájẹ ní ká máa kí ọ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Abiyamọ nìyá yìí, ẹ ní ṣubú ìyálájẹ, ikú ò ní pa yín lágbára lọ́wọ́. Gbogbo ọmọ yín á jèèyàn láyé. Àdàbà TV ó náà celebrate mi, ó post, ó kọ. Mo wá jókòó, mo wá kàn kàtà Àdàbà TV kọ́. Mo ní wọ Ọlọ́run, ṣé mi náà làwọn èèyàn kọ adúrú nǹkan báyìí nítorí ẹ̀? Àṣà àwọn èèyàn ń wò wá ohun tá à ń ṣe. It's not about money. Now ẹ bá mi bi Maureen Ìbádéjọ léèrè kó fún wa ní proof tí kì í bá ṣe nǹkan tí bàbá Adébáyọ̀ sọ fún ló ń sọ. Bàbá Adébáyọ̀, ẹ má gbàgbé, nígbà tọ́lọ́run ò tí ì gbólúwa lọ jáde, ó ti wá bá yín rí. Ṣùgbọ́n torí pé Ọlọ́run wá gbé overthrow yín, there is chance for overthrow. Ọlọ́run wá gbé ẹni tó wà lẹ́yìn, ó wá gbé wá síwájú yín. Ó gbé bàbá ẹ̀sìn káyà tẹ́ mọ̀ lánàá, ó fi ṣe general evangelist lẹ́yìn lórí. Ẹ wá ń ṣe lára bàbá tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni kí Maureen Ìbádéjọ, if it is true you go to that France, ẹni kó fún wa ní proof. Tó o bá lọ lóòótọ́, ṣe é lọ ní na olùsẹ̀sìkọ́sàn lọ ni, torí nǹkan tó lọ ṣe gan, ó rí proof fún náà. Òyìn á ní ẹ ó wà ní church kan, wáì tó mú adé church yẹn tó ṣe fídíò ńbẹ̀? Ó rí yẹn ṣe o, ẹ ó rí yẹn ṣe, ṣé orí yẹn ṣe? Orí yẹn ṣe náà. Ó wá sọ pé lọ sí France, òde France, ẹ pàdé ẹnìkan lójú ọ̀nà. Gbà tó pàdé ẹ̀, ó wá ní ẹ ṣé ìyàwó pásítọ̀ kan lẹ̀ ń wá tó wọ white. Maureen Ìbádéjọ, onírọ́ ni yín, onírọ́ ni Maureen Ìbádéjọ. Ẹni òkè, ó lọ fún France, ó lọ ṣèwádìí, ó rí fídíò Ìyábọ̀ Òbí ṣe ń bẹ̀, ó rí fídíò "Welcome to France" ṣe, ó rí píkṣọ̀ yà ń bẹ̀. Ó wá dé, wọ́n fún ọ ní fallacy words. Ẹ̀yin tẹ́ ń wò, ẹ̀yin tẹ́ wà online, ẹ ṣí níyè. Ẹ̀mí ewu ìgbà kẹyìn tó fẹ́ fi kó ìwọ̀run àpáàdì òun àwọn arábìnrin àti Rótìmí dáná yìí náà. Ẹ ṣí níyè, ẹ ṣí níyè. Ìgbà tá a lọ ṣe interview lẹ́kìtì, tí wọ́n pe àwọn ọba méjì lẹ́kìtì, mi àtọ̀gá mi Adéoyè Àbẹ̀fẹ́ Adébíyà ṣe interview, aṣọ fídíò wáì tí Maureen Ìbádéjọ lè ṣe fídíò obìnrin tó lọ interview àti ibi tó ní Ìyábọ̀ Òbí wà ní France. Kò sí nǹkan kan tó ṣe Ìyábọ̀ Òbí. Wọ́n ń parọ́ fún wa ni, wọ́n ń parọ́ fún wa ni. Rótìmí Daniel náà wá bọ́ta, ó wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí Àdàbà TV, ó ń sọ̀rọ̀ sí MC Wise. Má jẹ́ ń tẹ̀lé Rótìmí Daniel, iṣẹ́ ìyẹ́ wa jura wa lọ o. Èmi ò kì í ṣe blogger tó máa pariwo mi. Ẹni tí ò bá ti níṣẹ́ ló máa wálé free time fún yín. Èmi ò ní stress inú ẹ̀. Ohun tó wà níwájú mi pọ̀. Èmi ò kì í ṣe ẹni tán fún lówó oṣù, mò ń fún yàn lówó oṣù.
Wọ́n fún wọn salary mi tó ti ṣiṣẹ́ ni. Èmi ń san salary àwọn èèyàn. Àwọn ọmọ mi máa wọlé báyìí, àwọn ọmọ Wise Foundation wọ́n máa wọlé báyìí, thousands of thousands, millions of thousands, millions lówó wọn. Bẹ́ẹ̀ mo ti máa ráyè pé à ń ṣèwádìí lórí fake. Máa ní Ìbádéjọ àti Rotimi Daniel, they are player, they are liars. Ẹlẹ́mi ni mo sọ bẹ́ẹ̀, MC Wise ló sọ bẹ́ẹ̀. Ẹni kan jáde fún mi kọ́ confront gbọ́dọ̀ tí mo sọ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ nípa obìnrin tí Rotimi Daniel rán lọ sọ́dọ̀ ìyàwó ló alọ́. Ẹ̀yin náà wò báyìí, àṣírí tí mo ti tú, òun náà ṣe wà ń tú. Àtobìnrin yẹn náà àti Rotimi Daniel, onírọ́ làwọn méjèèjì, onírọ́ làwọn méjèèjì náà. Obìnrin tó lòun wà Ìbàdàn yẹn, ó ń pèrè ní ẹ̀gbọ́n Ìyábọ̀ Òbí tí wọ́n dẹ̀ tán. Ohun tí Rotimi Daniel ní kó ṣe ló ń ṣe náà. Rotimi Daniel ní kó máa DM àwọn tí wọ́n ń ṣe program nípa fàìtọ́ ṣe program nípa bàbá wòlé Olúalọ́, á ní kó máa present rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fún Ìyábọ̀ Òbí. Àṣírí ò tí mi tí fẹ́ tó àṣírí ni. Tó bá ara ní kó play game, gbogbo ẹ̀ ni mo mọ̀. Tó o borúkọ tó ń pè mí ní MC Wise, the wise wise man, ẹni tí ẹ̀mí mímọ́ ń bá sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ ló máa tú yín láṣìírí fún mi náà. Èmi ò ní sẹ́yìn máa béè lọ́wọ́ yẹn tó bóun lágbájá jẹ́. Olúwa, ta ni lágbájá ni màá béè lọ́wọ́ ẹ̀. Olúwa, ta lẹ́ni? Òun sọ̀rọ̀ pa Pásítọ̀ Kọ́láwọlé Tèmítọ́pẹ́ ní àná ní ìwà yẹn rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lẹ́ni náà born again Christian. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí pátápátá lẹ́nìí, ẹ lọ́ máa bá mi follow Tèmítọ́pẹ́ Kọ́láwọlé. Ó ti di ìránṣẹ́ Ọlọ́run, ó ti níbẹ̀rù Ọlọ́run. Ẹ má gbọ́ nǹkan tí Rótìmí ń sọ ń pa ìmọ̀. Ó ní tí abá ó ní tí ó ní ohun àtijọ́ ti kọjá lọ. Bádéjọ Marin àti Rótìmí Daniel, onírọ́ làwọn méjèèjì. Ẹlẹ́mìí ni mo sọ bẹ́ẹ̀, MC Wise ẹnu mi gbà, àti Prophet Ṣẹ́gun Adébáyọ̀, onírọ́ ni gbogbo wọn náà. Ògo bàbá wòlíì Olúwa ló ń bí yín nù, ògo ẹ̀ ló ń bí yín nù. Má bínú ògo. Joseph ó ní mo rí, ó ní àwọn ìtì ìràwọ̀ kan, wọ́n sì ń tẹrí balẹ̀ fún ìràwọ̀ òun. Ah, Joseph rú àlá fáwọn mọ̀lẹ́bí ẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ sì gbìyànjú àti pa àlá yẹn mọ́ lọ́wọ́, torí pé Olúwa yóò ṣẹ. Ó débi tó lọ. Bàbá wòlé Olúwa lọ ti pass through ọ̀pọ̀lọpọ̀ challenges. Ògo ti dé, kò sẹ́ni tí ó já ògo bọ́ mọ́, torí pé ìgbà tí ẹ̀dá ò tí ì nógo lẹ̀dá ń fojú kọ ogun ògo. Ẹ̀gbọ́n tí mo sọ o, ìgbà tí ògo ẹ̀dá ò tí ì dé ni ẹ̀dá máa jagun ògo ẹ̀. Kì í ṣe Tèmítọ́pẹ́ Kọ́láwọlé nìkan lákọ́ jẹ́ lákọ́ jẹ́ ṣiṣẹ́ bí rí. Bàbá wa Williams, wọ́n ṣe bẹ́ẹ̀ rí, Anílé ṣe bẹ́ẹ̀ rí. They are now a great man of God. Tèmítọ́pẹ́ Kọ́láwọlé, tẹ bá wò mí lẹ́nìí, ẹ kí n sọ fún yín lẹ́nìí, ibi táwọn mú yín lọ ga, ẹ fọkàn balẹ̀, torí ògo ni. Ṣèbí nítorí ògo ni o, Àdùkẹ́ Gold, ṣèbí nítorí ògo ni ohun tójú ológo bá rí o, ṣèbí nítorí ògo ni, torí ògo ni. Adámimógo wá jáde tán, ẹ̀yin kan wá kóra yín jọ. Bàbá Pòlì Ṣẹ́gun Adébáyọ̀, ẹ̀ márùn Ìbádéjọ, fake reporter. Tó o bá lọ sí France lóòótọ́ lóòótọ́, a fẹ́ rí fídíò ẹ̀ tó interview ní France. That's number one. Why tó o dé church tí Ìyábọ̀ Òbí wà, tó o ṣe fídíò ńbẹ̀? Why tó o interview Ìyábọ̀ Òbí, o tún wá sọ wípé Ìyábọ̀ Òbí olówó mental delay? Jọ sáwọn ọmọ náà wà mental delay ni? Ẹ̀yin ìyẹn ṣí níyè náà, ẹ ṣí níyè náà. Why? Kìrìsìtẹ́nì máì sinmi, máì sùn, torí pé àwọn tó fẹ́ kẹ́ ẹ ṣubú pọ̀. Ó ní kí alágbára di agbára dáadáa, kó ìmáha ogun rẹ kí o lè gbógun Fílístínì, wàá sì borí wọn. Ogun àwọn Fílístínì làwọn tó ń jáde yìí. Ogun wọn lásánlásán ni wọ́n máa ṣègbé sínú òkun máma tó bá yá ni. Wọ́n ṣègbé sínú òkun pa. Àdàbí táwọn ọmọ ogun tó tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì ò bá ṣègbé ló kù. Àdàbí tí Jésù mi ò bá kú lórí igi àgbélébú. Àdàbí tí Jésù mi ò bá sọ, tí ò bá jìyà Làwọn tó ń pariwo yìí tí wọ́n ń dìtẹ̀ mú ológo yóò ní ṣubú. Àdàbí tí Gòláyàtì bá fẹnu ẹ̀ lálẹ̀ níwájú Dáfídì ló kù. Àdàbí tí Jésù mi ò bá la àwẹ̀ 40 days kọjá ló kù. Táwa ní ẹ̀yìn ìtàlẹ̀ ẹ̀yìn ìtẹ́ kóra yín jọ. Ó ní wọ́n ní wọ́n kóra wọn jọ, a ó sì tú wọn ká. What is your problem? Kí lẹ fẹ́ gbà nínú kí ọmọlàkejì ó ṣubú? Mo sọ fún ilé ní kò sí nǹkan kan tó sì Ìyábọ̀ Òbé. Ẹ jọ̀ọ́, àwọn fámìlì Ìyábọ̀ Òbé mélòó lẹ́kìtì sọ́lọ̀ Oríyọmí Hamzat tán lè pariwo lọ bẹ̀ báyìí kò tọ́ ni. Mélòó lẹ́kìtì, mélòó lẹ́kìtì sí Ìbàdàn? Ẹ mọ̀jà máa tán ara jẹ lẹ́yìn yẹn. Ẹ ṣí níyè náà, ẹ ṣí níyè, ẹ ṣí níyè. Ẹ jáde ọmọ ibi tá à ń lọ. Ẹ bá mi share program yẹn jọ, coach tó lè farahàn. Ẹ tún ṣí ẹ ṣí ẹ tàárọ̀ yìí, 07031857277. Mo fi mo wá ṣe yín léyè ní o, kẹ́ ẹ lè mọ̀ ẹ́ pé irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ àwọn Marin àti Bádéjọ. Irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ wọn náà àti Rótìmí Daniel. Irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ àwọn méjèèjì. Kò sóòótọ́ nù kankan tó ń sọ. O lọ sí France, mo fẹ́ ẹ mo fẹ́ bí àpẹẹrẹ ìsìn, mo fẹ́ lọ ṣèwádìí ọ̀rọ̀ kan, kí n wá dé ìlú kan. Bí àpẹẹrẹ, mo ń lọ sákùrẹ́, mo wá dé Ọ̀wẹ́nà, mo wá ní mo park ńbẹ̀, mo rẹ́ nìkan lójú ọ̀nà, ó wá ní ẹ jọ MC Wise, ohun tẹ́ fẹ́ lọ sí lákùrẹ́ yẹn báyìí ló ṣe rí. Mo wá padà, ṣé mo gọ̀ ni? Ẹ ìbádẹ́jọ, ẹ jọ, ẹ gbé lọ́mí kalẹ̀, ẹ já túmọ̀ nǹkan mi, ẹ sọ nǹkan mi, ẹ sọ nǹkan mi, ẹ tún náà mi develop sà mà. Ẹ̀yin àti Rótìmí, ẹ tún náà mi gbé kalẹ̀. Afọ́jú yín wá ń tú afọ́jú yín sọ́nà. Àwa tá a sì sáfọ́jú náà mọ̀ nípa ìsáfọ́jú. Ẹ tún kúkúrọ́, ẹ múrọ̀ mi jáde, ẹ tún ẹlẹ́dẹ́ àpòpọ̀ láwọn pásítọ̀ tí wọ́n gba Sáàmù Olúwa lọ. Obìnrin tí wọ́n rán lé bọ̀nà yẹn náà, ó náà message mi, ẹ lẹ́yìn wáìsì, ẹ lẹ́yìn wáìsì, ẹ kú iṣẹ́, ẹ pẹ̀lẹ́ o. Rótìmí Daniel yẹn onírọ́ ni o, oníkóbókóbó ni o. Ohun tí a sáfẹ́ ni pé ẹ kárí Ìyábọ̀ Òbé, ohun tẹ ẹ lọ bẹ́ẹ̀ lọ́wọ́ Ìyábọ̀ Òbé fúnra ẹni tó wà náà. Ẹ̀yin ń sọkúsọ yìí, mi ò kàn mí pé sẹ́bi tí nítorí pé mi èpè náà fi dá ìdílé títí yín. Ọmọ wòlíì lèmi, àdàbí tí n bá bá nǹkan mi lọ, bàbá tó bí mi lọ́mọ kó tó kò láyé ló kù. Ọmọ wòlíì lèmi, ọmọ wòlíì ìṣẹ̀lẹ̀ lèmi. Bàbá mi ṣiṣẹ́ ìránṣẹ́ tó fi dojú ikú ni. Kò rẹ̀ sí nǹkan míì láyé tẹ́ bá lọ bàbá mi ju Bíbélì àti kírọ̀ọ̀sì ọwọ́ ẹ lọ. Alọ́n tó bá ṣiyẹ̀ lẹ́yìn méjèèjì yìí, ẹ̀yin ọmọ mi, má gbé nǹkan kan mi lẹ́yìn mi o. Báíbù àti kírọ̀ọ̀sì ní kẹ́ ẹ gbé o. Ohun tí pásítọ̀ Síyájà yẹn sì gbélé mi lọ́wọ́, òun la aago ìgbàlà nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Kò sí nǹkan méjì tó gbélé aago ni pé máa pariwo ẹ̀ káàkiri. Ẹni tẹ́ bá sì ń gbọ́ program mi rédíò, ẹ máa rí i pé message ní program tèmi díẹ̀ lẹ́ entertainment, púpọ̀ ní message. So mo láyè láti sọ fún yín lónìí pé irọ́ ni Marin Ìbádíjọ àti Rótìmí Daniel ń pa. Àwí kóbokòbo, ó kóbokòbo, onírú ayé, àparọ́ sọlà, àparọ́ jẹun. Can a responsible man torí ẹ pé kó dárun sí báyẹn, kó dirun láìsọ obìnrin? A responsible man, a responsible husband. Are you telling me we are not daft like you? We are not fool like you. Bàbá wòlíì Olúwalọ, ẹ jọ̀ọ́, ṣe máa bá ṣe ìránṣẹ́ yín lọ. Ẹ má gbọ́ ẹgbẹ́ gbogbo tó ń sọ yẹn, ọ̀rọ̀ ẹ̀yìn ni. Wọ́n lè tó yín náà. Prophet Adébáyọ̀, ẹ mú mínísírì ń jáde, òkú mẹ́lẹ̀ ti jíde báyìí. Ṣé ẹ mọ iye tí bàbá Sáàmù Olúwalọ, ẹ mọ iye àwọn tó Táíwò Òjó ká ẹ láyé, ẹ mọ iye àwọn tó ń gbé mọ́tò fún ni, ẹ mọ iye àwọn tó ń jẹ lọ́ndà ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀rí kankan ṣe yìí àti Prophet Ezekiel Ọládòyìn tó náà ń sọ pé balabala lẹ́nu yẹn. Ẹ ṣí à program yìí jáde, kò ní jù báyìí lọ fún tàárọ̀ yìí. Ẹ já sọ̀rọ̀ ní WhatsApp, +2347031857277. Rótìmí Daniel àwí kóbókóbó, ó jẹ́ lọ jáwọ́ kó tó pẹ́, lọ jáwọ́ kó tó pẹ́ o. Ohun tó gbójúlé máa tó tán, ohun tó gbójúlé máa tó tán.
Ẹnìkan tí kì í tán ni Jésù Kristi. Ẹnìkan tí kì í tán lọ́lọ́run ọ̀gá ògo. Tó bá gbójúléwé, ó máa tó tán. Ibi tọ́wọ́ ẹ bá gùn dé lóògùn á dé. Ìgbà tọ́wọ́ ẹ bá ti gùn lẹ́yìn page tó wà lọ́wọ́ ẹ yẹn, ògùn ẹlòmíà tún bẹ̀rẹ̀ láti bẹ̀. Ṣùgbọ́n tí kì í parẹ́, tí ò nópin, ó ní ẹ̀mí mímọ́. Ó ní kì í nópin. Bádéjọ máa rìn ohun tó yẹ kó gbójú ó gbójú tó tí fámìlì á ṣe dúró tí wàá ṣe rírí ọkọ gbé, ògbójú tó yẹ gbójú tó rọ̀ tí ò ní túmọ̀, ògbójú tó wàá ṣe gbélé ọkọ tí wàá níbùjókòó ayọ̀, ògbójú tó yẹ. Àpọ́nlé ò sí fóbìnrin tí ò sì ládé orí náà, ògbójú tó yẹ o. Òun ṣèwádìí tí ò ní túmọ̀, òun parọ́. Ìwọ tó kóòlù tó wà olóògbà France lọ, ó wá dé France. Ìgbà tí mo dé African kitchen tí mo ṣe débẹ̀, mo pàdé obìnrin kan, ó ní à ẹjọ́ sẹ́yìn, ẹ máa gbọ́rọ̀ tí ò ní làákàyè. Ó ní ẹjọ́ sẹ́yìn ni ẹ̀ ń wá sọ́lọ́n ti prepare ṣe ti fún ara yín pẹ̀ ń bọ̀ ni, ṣe ti ẹ ti pera yín lórí fóònù pẹ̀ ń bọ̀ ní France bí i jẹ́ ọdún mi ní African kitchen o, mò ń bọ̀ ń bẹ̀ o, díòdè mi o. Ṣe ti fún o ti fún ẹ tẹ́lẹ̀ ni. Ó wá jẹ́ pé ẹni tó kọ́ pàdé báyìí, ohun tó sọ fẹ́ ní pé yẹn ṣé bàbá kan tọ́kì ìyàwó ẹ̀ yìí sí iye ń lo ìyàwó ẹ̀ tó mọ̀ wọn white wá France sóun lẹ̀ ń wá ọ̀yà ah ṣọ́ọ̀ṣì wa ní lọ, ẹ máa gbọ́, ṣọ́ọ̀ṣì wa ní lọ o, ṣọ́ọ̀ṣì wa ní lọ, ah ṣọ́ọ̀ṣì wa tí sì ń lọ o, ó wà mẹ́ńtà dèrè o, ó ya wèrè o, ó wà lẹ́ni bíyà ó yà mú mi dé ṣọ́ọ̀ṣì yìí o. Ẹ̀yin onírọ̀ ayé yìí, 07031857277. Mo ní kí sáyà fún èèyàn lọ́pdẹ̀tì ní jàre kẹ́ torí pé mo rí pọ̀pọ̀lọpọ̀ yín ti jẹ́ síbẹ̀, ẹ ti sùn síbẹ̀, ẹ ti sùn lé ẹ. Ṣùgbọ́n torí iṣẹ́ tó pọ̀ lọ́wọ́ MC Wise àtọjọ́ ìbí tí mo ṣe ṣe, òun ló jẹ́ kí ọwọ́ dí nbà tí wàá fún yín lésì. Ẹ wá ti parí ètò báyìí, àwọn tó ń bá ti wá lọ́nu, iṣẹ́ pọ̀ níwájú mi, iṣẹ́ pọ̀ níwájú mi gan. Wọ́n tún gboko MC láti rojọ́ lọ lẹ́nu báyìí, ó tún dalẹ́, ó tún dalẹ́ láti pé ṣiṣẹ́ bòye. Ìgbà tẹ́mi níṣẹ́ lọ́wọ́, mo níṣẹ́ lọ́wọ́ náà, èmi ṣe social media jókòó síbẹ̀, máa kàn rojọ́, máa parọ́. Bí ó sì mí dáná o, mo fẹ́ràn ẹ Maureen Ìbádéjọ, mo fẹ́ràn ẹ, ṣùgbọ́n mo hate wà tó wà nù yín. Ẹ má gbàgbé o, bíbọ̀ Jésù ń bọ̀. Jésù ò ní pẹ́ dé o. Dídé Olúwa súnmẹ́tílé, àyànfẹ́ múra o, ọkọ ìyàwó máa fẹ́rẹ̀ dé, ó fẹ́rẹ̀ dé. Ìwọ tó dúró nù gbàgbọ́ ni kó dúró, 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 dúró. Ìwọ ni kó dúró, kó mọ tó gbàgbọ́, mọ Kristi tó gbàgbọ́, mọ Kristi tó gbàgbọ́ nínú ẹ. Ọlọ́run àwọn bàbá wa tá à ń pè nínú Báíbù ló ti ṣẹlẹ̀, Ọlọ́run Isaac, Ọlọ́run Abrahamu. Mọ tó gbàgbọ́ náà, dúró nínú ìgbàgbọ́, má yẹsẹ̀, má jẹ́ kí ọ̀rọ̀ ayé kó gbé ẹ kó wájú Kristi. Ah, ẹni tó bá forí tì láàmú gbàlá. Ah, ó fàárọ̀ mọ Jésù, ó dalẹ̀, ó yẹsẹ̀ kó ń bẹ̀, ó wá sọ pé o ti ṣe débi kan, ó ṣe débi kankan o. Ó dìgbà tó o bá pàdé Jésù tó ní káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, káàbọ̀ ọmọ mi sínú ayọ̀ ìgbàlà rẹ, láti lè kí ọ kú iṣẹ́, láti lè kí ọ kú iṣẹ́ o. Láì ṣe bẹ́ẹ̀, gbogbo tó ṣe yẹn asán ni gbogbo ẹ̀. Bí oníwàásù jẹ́ pé asán lórí asán, asán ni. Ìwọ onígbàgbọ́ tó ń wò mí lẹ́nìí, dúró nínú ìgbàgbọ́. Let Bible be your best friend. Tí wọ́n gan bá dé church, tó bá ní ẹ̀mí mímọ́ nínú, tó bá débi tí ò sẹ́mi mímọ́, wàá mọ̀. We shall know them by their fruit. Nípa èso wọn láàfin mọ̀ wọ́n. Màá ní ìbádẹ́jọ́ Rótìmí Daniel àwí kòbókòbó pé wà nílùú òyìnbó, kò sọ pé ayé yín ti nítumọ̀. Ṣé ẹ ti lu, ẹ ti dé náà ni? Ṣé ẹ ti dé náà? Bẹ́ẹ̀ wọ Nàìjíríà lẹ́nu tẹ́láǹtì lẹ́jẹ̀ẹ́, torí pé ẹ ń ṣiṣẹ́ pamọ́ ni, owó tẹ̀ mẹ́ntì ó ná. Gbogbo tí Buhari kójọ báyìí, ta ló ná báyìí? Gbogbo tí Yar'Adua àfọjọ́ ayé ẹ̀, ta ló ná? Gbogbo ayé tí Abacha jẹ, ṣé wọ́n máa ná? Ẹ rántí àtúbọ̀tán yín, ẹ rántí ọjọ́ ọ̀la yín, ẹ rántí ibi tẹ́ gbà sọ̀kalẹ̀, ẹ rántí ibi tẹ́ bá dé. Bíbélì yóò yé mi pé Ọjọ́ tí wọ́n bá dẹ́kun àti bànìyàn jẹ́ lápọ̀ jẹ́ kanlẹ̀. A ò ní rí jù báyìí lórí ètò tàrí. A pàdé lórí part two ẹ̀. Gbogbo àwọn àṣìṣe gbogbo tó ti sọ yẹn nígbà tí mo busy yẹn, ń wà máa ṣí láwa wẹ́ báyìí, ń mọ̀ mú fún yín. Àti máa rìn ìbádẹ́jọ ni àti gbá àti Rótìmí awí kóbokòbo. Ẹni tí ò rí ìyàwó control tó ń control ló fẹ́ máa control fàájà irọ́. Ẹ̀yin tẹ̀sí lọ́rùn aṣọ fàájà náà, ẹ̀ ń fún Rótìmí lówó ni. Yes, ẹ̀ ń fún Rótìmí lówó ni. Kó tó yẹ eyín apẹ́ kẹ́ tó dá mọ̀ àti lọ. Ọmọ Ọlọ́run kò ní ṣàlàyé dèkè ibi gíga láyé ti wá. Ó gbé ìpè tẹ́ ń ṣẹ́ orin yín ló ń padà sí o. Sọjẹ́ lórí ẹ o. Ẹ ṣàdúrà gan kò lè gbà ká sẹ́pẹ́ tí wọ́n ń ṣe pé. Ó pàdé ńgbà mí jàre. Onírọ́ ni, onírọ́ ni, onírọ́ ni, onírọ́ ni, ẹ̀gàn ló kọ́kọ́ rẹ̀. Onírọ́ ni, tí ò bá parọ́ ara rẹ̀ ò lè balẹ̀. Onírọ́ ni ọ̀bí. God bless you jàre.
Onírọ́ ni o, onírọ́ ni, onírọ́ ni o, onírọ́ ni, irọ́ ni. Ẹ̀tàn ló kún ọpọlọ rẹ̀. Onírọ́ ni, tí ò bá parọ́ ara rẹ̀ ò lè balẹ̀. Onírọ́ ni, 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 onírọ́ ni.